Ẹni fẹ́ kú padà ẹni máa sin. Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta. Bí lékeleke bá ń wá lọ́mọ ẹ̀dá, ìjà ń bọ̀. Ẹni ò mọ̀ ọ̀nà o, ṣóhun náà ń bèrè ọ̀nà. Ẹni mọ̀ ọ̀nà wá ń kọ́. Tí rìn nínú igbó, ẹni nọra ẹ̀ tó bú sẹ́kún. Ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá? Ẹ jẹ́ ká máa wòye bọ̀ o. Àkọjá òfin. Jàmbá ta fún jàmbá o. Jàmbá. Ẹni fẹ́ kú padà ẹni Ẹ máa tó mọ̀ pé Bí lékeleke bá ń wá Ìjà ń bọ̀ o.
Wọ́n pàdé ara wọn. Wọ́n pàdé ara wọn. Ìjà ń bọ̀ o.
Ìjà ń bọ̀ o. Ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú. Ó má ti gbà ká gbọ́n níta. Torí ayélujára. Ọ̀rọ̀ ìfẹ́ kìí ṣe tipá. Ọkàn nífẹ̀ẹ́ ń gbẹ́. Tipátipá kọ́, ẹni máa gbọ́n bí ẹni sọ. Mi ò tí ì rí. Àkọjá òfin. Àkọjá òfin. Jàmbá ta fún jàmbára o. Jàmbá ta fún jàmbára o. Ṣínà ìràwọ̀. Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta. Bí lékeleke bá ń wá lọ́mọ ẹ̀dá. Ẹ dákun, ìjà ń bọ̀ o. Abẹ́rẹ́ ayé o. Ẹ̀dá òwe. Àkọjá òfin.
Àkọjá òfin.
Jàmbá ta fún jàmbára o.
Jàmbára òfin.
Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ẹ
Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta.
Ìjà ń bọ̀.
Hey, ṣé wà? Bó ni?
Mo wà okay.
Ah, mo dẹ̀ tẹ̀ kúrò lọ́dọ̀ bọ̀bọ́ yẹn láì.
Ẹ ó ti sọ fún mi lórí fóònù.
Oh, great. Wow. Everything went all right though?
A dúpẹ́ sá.
Great. Èmi ní láti rush débi kan, but don't worry, I'm here.
Just like that.
Kí ló ṣẹlẹ̀ yá? Tell me.
Cab la gbé wá, ó dẹ̀ wà níta. Wọ́n ní fún wa lówó.
Okay, next time tá a bá ti ríra, mo máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Right away, I just need to rush, okay?
Alright.
Ṣé wà?
Ẹ ṣé gan sá.
Yeah.
Fún wa lówó yẹn sharp sharp.
Ah, hey, ṣorí mo sọ pé next time yẹn tá bá máa tún rí wọn báyìí, hey, báàgì mi máa kún báyìí, wọ́n máa kún sílẹ̀ ni. Wo tó ṣe ń rí Uncle Malik yẹn, owó wà lọ́wọ́ wọn gan-an. Wọ́n ṣe rí jáńjálá yẹn tó ṣe ṣe mí ni tó ṣe gentle yẹn, owó burúkú ó wà lọ́wọ́ wọn. Tó bá dénú compound wọn báyìí, wọ́n to mọ́tò lọ rẹ́rẹ́rẹ́rẹ́ ni. Àmọ́ conk Muslim ni wọ́n. Bàbá wọn ó máa wọn àfáà ńlá yẹn, àmọ́ àti bàbá àtọmọ, owó burúkú ó wà lọ́wọ́ wọn.
Ga, wọ́n dẹ̀ look nice o.
Ẹ jẹ́ ká máa wòye bọ̀ o. Àkọjá òfin. Jàmbá ta fún jàmbá o. Jàmbá. Ẹni fẹ́ kú padà ẹni Ẹ máa tó mọ̀ pé Bí lékeleke bá ń wá.
Wọ́n pàdé ara wọn. Wọ́n pàdé ara wọn. Ìjà ń bọ̀ o.
Ìjà ń bọ̀ o. Ìjà ń bọ̀ o. Ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú.
Tó ṣe ń rí Uncle Malik yẹn, owó wà lọ́wọ́ wọn gan-an. Wọ́n ṣe rí jáńjálá yẹn tó ṣe ṣe mí ni tó ṣe gentle yẹn, owó burúkú ó wà lọ́wọ́ wọn. Tó bá dénú compound wọn báyìí, wọ́n to mọ́tò lọ rẹ́rẹ́rẹ́rẹ́ ni. Àmọ́ conk Muslim ni wọ́n. Bàbá wọn ó máa wọn àfáà ńlá yẹn, àmọ́ àti bàbá àtọmọ, owó burúkú ó wà lọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́, John nǹkan.
John. Ṣé kò sí? Lẹ́yìn wọ chain ló wọ sag. Ẹ kí lẹ fẹ́ rí fún?
Àwọn fún
Rìhásà, ṣé inú church wa lẹ́yìn náà dẹ̀ lọ?
Alágbà tọ́lọ̀.
Church lẹ múra báyìí. Ẹ jẹ́ kí dáàdì John ò sí lé.
A lè wọlé.
Ẹ lò ẹ tí dáàdì bá rí yín kọ́. Ah!
Fọwọ́ bá tẹ́rì mọ́.
Kò sí lé. Èmi lẹ̀gbọ́n ẹ̀, èmi ló bí lé. Àwọn ilé wọn kàn fi nǹkan téèyàn ń rò báyìí téèyàn ń rò jẹ ni. Bóyá sag.
Ìjà ń bọ̀, ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú. Ó má ti gbà ká gbọ́n níta. Torí ayélujára. Ọ̀rọ̀ ìfẹ́ kìí ṣe tipá.
Ṣé o ti gbé sí kitchen?
Ọkàn nífẹ̀ẹ́ ń gbẹ́. Tipátipá kọ́.
Ṣé o ti gbé sí kitchen?
Ẹni máa gbọ́n bí ẹni sọ.
Ìgbà tí mo débi tó ti ta ọ̀nà sọ pé omi ti tán.
Omi tán.
Ibo ni ó wá omi lọ tán ti sọ pé omi ti tán?
Ọ̀dọ̀ mọ́mì twins mi, ìyá àbèjì.
Mariam.
Kí ló ṣẹlẹ̀?
Lọ́dọ̀ mọ́mì twins náà sọ pé omi ti tán. Bọ́ èmi àti ẹ mọ̀ pé mọ́mì twins gangan ni ló ń produce omi, so báwo lomi ṣe fẹ́ tán?
Wọ́n omi ti tán, kí ló tó ń question mi náà? Ó dẹ̀ ń question mi. Ṣé omi ti ṣe omi ti tán wá jẹ́ṣẹ̀ ni? Wọn ò lómi mọ́ náà nìyẹn.
Ọ̀rẹ́ ò wáyé mi mọ́ o, nítorí pé ìgbà tí mò ń lọ sísàlẹ̀ lẹ́ẹ̀kan, mo ní pé jẹ́ ká jọ lọ sísàlẹ̀ ká lọ kíyàn. Mo ní náà ìwọ ò lè lọ o, ẹsẹ̀ ń wẹ́ o, ò tiẹ̀ lè lọ kíyàn, ò tiẹ̀ lè disturb ara rẹ̀ rárá because ó dà pórí gan ti fẹ́ máa fọ́ ẹ. Mo ò dẹ̀ tí ì lo 10 minutes nísàlẹ̀ yẹn ló dé. Bó dẹ̀ ṣe dé báyìí tó ṣe rí Uncle Malik báyìí, ṣe ló bẹ́ mọ́ wọn.
Ah ah, níbo? Èmi ò bẹ́ mọ́ wọn o. Ah, mo kàn rí wọn, mo kàn kí wọn kó má dà pé èèyàn fojú pa wọ́n rẹ́ ni o. Ṣé mo bẹ́ mọ́ wọn ni? Mi ò bẹ́ mọ́ wọn náà. Ah, ṣe bí ṣé kọ́kàn máa wá kọ́kọ́ wá síbí báyìí kéèyàn má tiẹ̀ lè ṣe hi sí wọn àbí nǹkan kan? Ah, téèyàn bá kí wọ́n sì ń gbà ènìyàn lọ́ máa sọ pé èèyàn ní ìgbéraga. Kí ló ṣẹlẹ̀ gan? Ah.
Mariam. Okay o.
Àkọjá òfin jábàtà fún jàǹbára o, ẹni fẹ́ kú pàdé ẹni máa sin, ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta bí lékeleke bá ń wá lọ́mọ ẹ̀ga, ìjà ń bọ̀.
Ó dẹ̀ ní sùúrù, ó dẹ̀ ń rush lọ.
Ah ah. Kí ni ṣáà ti kírun tán ni?
Jẹ́ a ṣì ní sùúrù díẹ̀.
Kí la fẹ́ máa ní sùúrù ṣe? Ah ah. Kí la fẹ́ máa dúró ṣe ń bì báyìí? A ti gbàdúrà tán, kí ló.
Wo, nígbà tá à ń wọlé lẹ́ẹ̀kan yìí, mo kàn ń wo oríṣiríṣi mọ́tò ládùúgbò yìí, mọ́tò yìí fún àìkàn, àwọn èèyàn gidi ló máa wá sí mọ́ọ̀sì yìí o.
Àwọn èèyàn gidi ló máa ń wá síbí báyìí. Ó tiẹ̀ rí nǹkan kan lé ní rárá o. Ah, ṣebí first time tó ṣẹ̀ṣẹ̀ máa wá lélẹ̀. Wo, nígbà míì báyìí bí èrò ṣe máa ń kó tó èrò máa kún gbogbo bí ni. Wo, jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀, tó bá tún wá ní next week wá tún.
Ọ̀rẹ́ ọkọ̀ yẹn nìyẹn. Bọ́dá Malik, ẹ rọ sà.
Uncle Malik.
Àwọn alẹ́kùn ni.
Àmì àlẹ́kùn sálàm.
Àkú Ìbàdàn náà.
Àwa ni.
Díẹ̀ díẹ̀. A tún mọ ríra.
All right, sir.
Ọ̀nà bò lẹ́ ń gbà sà?
CMS lèmi ṣe ń lọ.
Ẹ jẹ́ abáyín dé CMS.
Ah ah.
VI.
Ọlọ́run ṣe ẹ jẹ́ ká tẹ̀lé yín. Ọ̀nà tẹ́ ń lọ náà là ń lọ.
Mariam, ọ̀nà wa ò gbà VI.
Lo VI já á dẹ̀ drop wa sọ́nà.
Ah, ọ̀nà wa ò gbà bẹ̀ rárá.
Ẹ tiẹ̀ tún nílé tẹ̀lé mi. Ẹ nílé tẹ̀lé mi nítorí VI gangan ni final destination mi, but èmi máa ṣìyà ní Bọ̀dé Thomas, máa dẹ̀ ṣe ló bí 5 hours níbẹ̀ kó tó di pé mo.
Ẹ má worry, a máa dóde yìí sínú mọ́tò just few hours, ó ti wà okay. Ẹ dẹ̀ wind down fún wa.
Ah ah, ká dúró dè wọ́n nínú mọ́tò fún 5 hours. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ń bò là ń lọ? Ọ̀nà wa ò gbà gbogbo ọ̀nà yẹn.
Ní nǹkan kan tá à ń ṣe.
Ẹ má jẹ́ kí n délé ẹ̀yin tí yín.
Ok. Ẹ take care ara yín.
Ó dàbọ̀ sà.
Ah ah, nígbà tó sọ pé ká máa tẹ̀lé wọn lọ, ọ̀nà wa ò gbà bẹ́ẹ̀. Bọ̀dé Thomas bí àìkí là ń lọ ṣe lọ́nà ọbẹ̀ yẹn, sójú ọ̀nà lè wa ni. Àti ìtara tó ti fẹ́ lọ sí Bọ̀dé Thomas, ó sì di next week.
Ẹ jẹ́ àlọ́ lẹ̀, ẹ jẹ́ àlọ́ lẹ̀, adé lọ kẹ́niyẹn lẹ̀.
Ká lọ́lẹ̀ láì ṣe ọjà àná lẹ̀.
Adé àlọ́ sí.
Ẹ kò sí wàhálà, ó ti yé mi.
Ó dàbọ̀ sà. Oh God.
Mariam, já lọ, já lọ.
Ó dàbọ̀.
Mariam.
Kí wọ́n ní.
Ó jẹ́ fi wọ́n lè kàn máa lọ.
Jàmbá fún jàmbára o. Jàmbá fún jàmbára o. Ṣínà ìràwọ̀ ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta. Bí lékeleke bá ń wá lọ́mọ ẹ̀dá. Ẹ dákun, ìjà ń bọ̀ o. Abẹ́rẹ́ ayé o.
Olórí burúkú mà lélẹ́yìí o. Ah, Uncle Malik, ẹ̀yin ni. Ah.
Lose concentration.
Wọn ò dẹ̀ lè mọ́mọ́ ṣe, wọn ò ṣe intentionally. Gbogbo nǹkan tó.
Kí ló ń sọ lẹ́nu ẹ̀? Ah, ah, à ń jà torí àjà, àjà níta ló ń jà lẹ́kùn ilé òun. Ṣé wọ́n kọ́ ni gbogbo omi tó pọ̀ jù ta sí lára ni?
Má worry nípa tèmi, mi wà òkè, máa fọ aṣọ mi tí n bá délé. Ah, it's okay, ẹ má worry.
Mo mọ bóyá sáàdì bí ó lẹ́ ń lọ ní.
Ah no, àwa okay.
Àwa okay. Àwọn bọ́ọ̀sì ẹ lè gbé wa.
Yeah, I can actually drop you guys anywhere tẹ́ bá lọ.
Thank you. Ah, wa okay. Oh, okay.
Ẹni ò mọ̀ ọ̀nà o, ṣóhun náà ń bèèrè ọ̀nà o, ẹni mọ̀ ọ̀nà wá ń kọ́.
Tí rìn nínú igbó ẹni nọra ẹ̀ tó kú sẹ́kún tó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá, ẹ jẹ́ ká máa wòye bọ̀.
Mariam. Tó tó báyìí, tó tó báyìí ni. Hey, Uncle Malik máa ń tọ́jú ẹ̀ gan-an.
Àbí?
Hey, o ti wá bọ́ sínú ọlá báyìí.
Ah, àfi kó máa bá mi dúpẹ́ lọ́wọ́ Malik o. Wo, ó ń try fún mi tó jẹ́ wípé, ah, má ti jẹ́ kí n máa sọ.
Èmi gan rí bẹ́ẹ̀.
Àwọn kí ni kí n fún ẹ jẹ?
Láti ibi tí mo ti ń wọlé bọ̀ láti ìsàlẹ̀ tí mo fi dókè.
Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Wo, tó bá rí àwọn hard drinks tí mo ṣe ní freeze.
Awúsùbíláì mina ṣaitani rajim. Ẹ Olúwa yàmí Yéṣu. Ah ah. Mariam. Àtìgbà tó ti di Mùsùlùmí ni mo ti ń kọ́ ẹ ní gbogbo àwọn nǹkan yìí. Àmọ́ ò fẹ́ change. Ìwọ náà wúro aṣọ tó wọ̀n sìn. Tọ́ǹkù Malik bá ń bọ̀ ń sìn nǹkan, tọ́rẹ̀ wọn kan tẹ̀lé wọn lẹ́yìn tó wá báyìí báyìí. Ó mọ̀ wípé bó ṣe wà yìí, bí pé wòwò ló wà ní.
But kò sí nǹkan tó bad nínú nǹkan tí mo wọ̀ yìí náà.
Ah, ó bad. Ah, aṣọ tó wọ̀ yóò dáa, kò bójú mu. Gbogbo ara ẹ ló wà ń tà yìí. Ìwọ náà wò bó ṣe ṣe orí sílẹ̀. Ṣé o mọ̀ wípé àwọn màláìkà kan wà tó yẹ pé wọn ò kí ń fojú rírun obìnrin ta báyìí ni? Kódà.
Ah, wo, ó dáa, kí ló wá fẹ́ jẹ?
Wò, kí n tó lè jẹun tàbí mu kankan nínú ilé, wàá kọ́kọ́ wọnú ilé lọ ná, wàá lọ change aṣọ tó wọ̀, wàá dẹ̀ borí ẹ̀.
Ah, màá tún máa borí níta, màá tún máa borí nílé. Ah, ó ga o.
Ó ṣe. Ọ̀rẹ́ mi.
Ìjà ń bọ̀, ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú, ó má ti gbà ká gbọ́n níta. Torí ayélujára ọ̀rọ̀ ìfẹ́ kìí ṣe ti pa.
Hey, morning.
Ọkàn ìfẹ́ ń gbẹ́.
Sure. I need to rush because I'm running late already. Mo ní láti máa lọ síbi iṣẹ́ báyìí.
Ìgbà wo ni wàá rí ẹ báyìí?
If we do not see ní next weekend, I might definitely ríra ní upper weekend.
Oh, 2 weeks long ló ti pẹ́ jù náà.
Iṣẹ́ ni, èèyàn ní láti ṣiṣẹ́. And then if you love to go on the trip with me, that's fine. Ghana and Biba in Monlo, so that's not a problem.
I don't mind.
Really?
Yeah.
Okay, yeah, we'll talk about it over WhatsApp then.
Mo tó kì í máa ka message.
Mama Kele, trust me.
I miss you.
I miss you too. You say, right?
Ẹ̀ tó bú sẹ́kún ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá, ẹ jẹ́ ká máa wòye bọ̀ o. Àkọjá òfin jàmbá ta fún jàmbára o, jàmbára o. Ẹni fẹ́ kú pàdé ní wọ́n pàdé ara wọn. Ẹ máa tó mọ̀ pé wọ́n pàdé ara wọn. Bí lékeleke bá ń wá ìjà ń bọ̀ o. Ìjà ń bọ̀ o. Ìjà ń bọ̀ o. Ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú, ó má ti gbà ká gbọ́n níta. Torí ayélujára ọ̀rọ̀ ìfẹ́ kìí ṣe tipá. Ọkàn nífẹ̀ẹ́ ń gbẹ́ tipátipá kọ́, ẹni máa gbọ́n bí ẹni sọ mi ò tí ì rí. Àkọjá òfin, àkọjá òfin. Jàmbá fún jàmbára o. Jàmbá fún jàmbára o. Ṣínà ìràwọ̀. Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta. Bí lékeleke bá ń wá lọ́mọ ẹ̀dá. Ẹ dákun, ìjà ń bọ̀ o. Abẹ́rẹ́ ayé o, ó ti jájú wọn lọ́wọ́ àtọ̀tún àtòsí ṣẹ́rí ṣẹ́rí bí tán bá já, ṣẹ́rí bí tán bá dẹ́, ó já lù wọn lọ́jọ́ kẹjọ máa rán ìgbẹ̀yìn náà ni sóhun máa láyé ẹ̀dá òye. Àkọjá òfin, àkọjá òfin fún jàǹbára o. Àkọjá òfin ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta. Ìjà ń bọ̀ gbẹ̀yẹ́ o.
Malik.
Assalamu alaikum.
Wa alaikum salam.
How are you?
I'm fine.
How you feel?
Alhamdulillah.
Great.
Ah ah, Malik, kí ló ṣẹlẹ̀?
Huh?
O ò dúró bá mi sọ̀rọ̀ rárá. Ó ti pẹ́ tèmi àti ẹ ti ríra náà.
Ṣé ó ti rẹ̀ mí ni? Bí mo ṣe ń lọ inú yàrá ni mò ń lọ. A lè má sọ̀rọ̀ lọ sókè náà. Come, bismillah tahal.
Ọkọ mi. Ọkọ mi, ṣé wà okay?
I'm fine.
Ìwọ náà ni mo bá ṣe ètò breakfast ní báyìí.
You're such a darling.
Thank you.
Má jẹ́ kí n stress it too much because I'm running late already. I really need to rush, so I won't be able to take the breakfast, okay?
Ah, ah, má ṣe yẹn fún mi. Má tún ṣe yẹn fún mi lẹ́ni báyìí yẹn. Ó ti di three consecutive breakfast tó ti jẹnu lé. Kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣe ni? Ẹ ó dẹ̀ má bínú.
Àwùzùbìlà Amina, kí ló tó rí báyìí? Kí ló tó rí báyìí? Ó ṣe máa ń kí ló tó máa ń ka gbogbo ọ̀rọ̀ tí ò jẹ́ kó kà tó máa ń kà? Mo ti late ní sórí gbogbo ẹjọ́ tó tún rò sí gan, mo tún late sí ni. So let me just go.
Ẹ Malik, ó yé mi ẹ. Èmi náà kí ni kí n ṣáájú òfẹ́ ni ṣàánú fún mi ẹ. Ó dẹ̀ ṣàánú fún mi kó tiẹ̀ bẹ́ẹ̀ mi náà jó oúnjẹ mi.
Amina, òun ro ẹjọ́ o, òun ro ẹjọ́ o. Sórí gbogbo bó ṣe gbogbo ẹjọ́ burúkú tó tún rò sí, ń ṣe ni mo tún late sí. Let me just go, okay?
Malik, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ò dé ṣàánú mi, ṣàánú fún èmi náà. Ẹ ibì kan náà lèmi náà ṣáà ti jáde kò jó oúnjẹ mi. Ṣé mo fẹ́ fi nǹkan sínú oúnjẹ ni? Ẹ tí ẹ̀rọ láìfẹ́ tó wà láàrin èmi àti ẹ, ṣàánú fún mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run kọ́ mi. Kò jẹun, bá mi jẹun. Ó dà, jẹ́ kí n gbé sínú wọn máa fún ẹ kó gbé dání, kó gbé dání, kó jẹun, kíyàwó ẹ kí ẹ ń pa ẹ. Mo nífẹ̀ẹ́ ló jẹ́ kí n máa ṣe gbogbo nǹkan tí mo ṣe. Ṣàánú mi náà.
Hajia Amina, the caring woman, the most beautiful woman. Hmm? I'll eat the breakfast tomorrow. I have to miss today, so okay.
Òkè, ní sùúrù, ní sùúrù náà, jẹ́ kí n bẹ sáré fi sínú wọn mà kò gbé dání kí èsì bí bá ń pẹ́. Ó mọ̀ kí ṣe fi kò sí ọkọ mi. Kò ṣe gan, mo dúpẹ́ o.
Ìjà ń bọ̀ o, ìjà ń bọ̀ o, ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú, ó má ti gbà ká gbọ́n níta, torí ayélujára ọ̀rọ̀ ìfẹ́ ìjẹ́ ti bá ọkọ̀ ní ìfẹ́.
Àǹtí, ẹ rọ̀bà. Ẹ̀yin náà ni mo wá bọ̀.
Èmi kẹ̀ mí mọ̀ yín máa.
Àmọ́ wọ̀nyí, àǹtí Mary.
Mary, yes, èmi ni Mary.
Ẹ̀yin ni Mary. Àǹtí Mary, ẹ̀yin ni mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ káàsán, yes sir. Ẹ jọ̀ọ́, ẹ mọ orúkọ tèmi ní Amina Tẹ̀sán. Ẹ mọ̀ mi, ẹ mọ̀ mi gan, ẹ mọ̀ mi. Ṣé mọ̀ Mr. Malik ẹ sọ? Ẹ ọkọ mi, ẹ mọ̀ Malik ni, ọmọ Malik o, ọmọ Malik dáadáa. Jọ, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba tí mo sì mo fi wá bẹ́ẹ̀ ni o. Fi ọkọ mi sílẹ̀ o, fi ọkọ mi sílẹ̀, tó bá fẹ́ wá láfọkọ mi sílẹ̀ o. Bí wọ́n tí mo ṣe wà, mi ò gbádùn. Mi ò gbádùn o, èmi tí mi ò gbádùn dé tọwọ́ bọkọ mi ò dẹ̀ ti tọwọ́ bò dẹ̀ ti tọwọ́ bẹ̀ sùn. Ó ti tọwọ́ bẹ̀ sùn o, fọkọ mi sílẹ̀ o, fọkọ mi sílẹ̀ o. Tó bá fọkọ mi sílẹ̀, tó bá fọkọ mi sílẹ̀, ayé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀ sí ni máa bàjẹ́ ni, ayé máa bàjẹ́ pátápátá, ayé máa bàjẹ́ ni o, ó máa bàjẹ́. Ṣùgbọ́n kí ló ṣe, kí ló ṣe tó ṣe? Àbí ọkọ ni Mary?
No, mímí kọ́ ni Mary.
Kí ni?
Mariam.
Mariam lórúkọ ẹ, Mariam lórúkọ ẹ. Gèlè orí ẹ̀dà ló gbé wíìgì sórí sí gbogbo ẹ̀ṣẹ̀ yẹyẹyẹyẹ tó wọ́n jísì bí òkìrìkà yìí. Ìwọ ọmọ wèrè yìí, òun ní Mariam dalẹ́rú dalẹ́rú, olórí burúkú. Wọ́n mo ń bọ̀ wá bẹ́ẹ̀, mi ò tiẹ̀ ní business pẹ̀lú ásìdì tí mo gbé wá, òun lèmi àtẹjọ ní business.
Ásìdì kẹ̀.
Lórí ọjọ́ mi.
Ásìdì.
Yes, mo kú ọ ásìdì.
How could you do this to me? Ah, Malik, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. So you are married. You are a liar. Kí ló tó ṣe sọ fún mi pé o ti marry? Ah, o ní láti rí nǹkan tí ìyàwó ẹ̀ fojú mi rí. Ó máa fẹ́ dá acid yẹn sí mi lára díẹ̀ ló kù náà. Kí ló tó ṣe wọ́n ṣàlàyé fún mi pé o ti marry? Ṣé máa dé understand ẹ?
O ní láti calm down. I'm close to 40. You should realize that I should be married too.
Ah, kí ló tó ṣe wá ṣàlàyé fún mi pé o ti marry? Ah, báwo ni fẹ́ mọ̀ nígbà tó bá sọ fún mi?
See, calm down, okay? See, ìyàwó mi ni, okay? I know how to handle her. I will handle her and nothing is gonna happen to you.
Tó bá lọ ṣe mí lè ṣe nǹkan.
See.
Ẹ wo, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ kú o. Ẹ àbí kí ni o ní láti rí bó ṣe ń ṣe wo, ó fẹ́ máa embarrass mi díẹ̀ ló kù náà.
Ẹni kò fara ẹ lọ́kàn balẹ̀. She's my woman. Èmi ni mo fẹ́ sílé náà. I will make sure I talk to her and then I'll make sure that you are safe.
Ah, ó ga o.
It's okay. Everything is under control, okay? Ṣé a lè wọlé lọ sùn báyìí?
Ẹ́ níbo? O ò lè sùn bíbá ìlálẹ́ yìí o. Bóyá kò tètè wá máa lọ lé because tíyàwó ẹ̀ bá wá ẹ tí ò bá rí ẹ, èmi ló máa wá trace kiri. Mi ò dẹ̀ fẹ́ wàhálà, tètè máa lọ lé, mi ò fẹ́ wàhálà jọ nítorí Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Where have you been all my life?
What do you mean by that?
Your kind is rare. Ìbúbìnrin ní ìwọ kọ́ ló sọ̀rọ̀ lálápọ̀nlé. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà, ó sì feel pé I should go home. Ìbúbìnrin ìwọ náà, kí ló dé tí wo ò ṣagídí?
Mi ò fẹ́ wàhálà ni. Mi ò fẹ́ wàhálà, tètè wá máa lọ.
You're just a beautiful woman in and out, trust me.
Stop it.
Kí ni? Ah. Alájà Mọ́ríà.
Ṣé wàá máa lọ lé?
Ah ah. Ńlá.
Ah, má ṣe erékèrè, wá máa lọ.
Ẹ̀ ń gbórí bí fúngbà díẹ̀.
In just 5 minutes.
Jẹ́ kọ́pọ̀lọ́ tiẹ̀ tutù náà. Súnmọ́ bí wọn.
Stop it.
Ìjà ń bọ̀, ẹni ò mọ̀ ọ̀nà o, ṣóhun náà ń bèrè ọ̀nà, ẹni mọ̀ ọ̀nà wá ń kọ́ tí rìn nínú igbó, ẹni nọra ẹ̀ tó bú sẹ́kún, ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá, ẹ jẹ́ ká máa wòye bọ̀ o. Àkọjá òfin jàmbá ta fún jàmbá o.
Ah, ọkọ mi wá, kí ló ṣẹlẹ̀? Kí ló lọ? Ṣáǹjà ni?
Àjá.
Mo ní kó wá jẹun.
Náà mo ti wà ókè, mi ti jẹun.
Tí wà ókè báwo? Àbó fẹ́ sọ fún mi pé o máa lọ fresh up, wá padà sísàlẹ̀ wá jẹun.
Subhanallah, ṣé o ní problem ni? Ah, ṣé nǹkan ṣe ẹ́ ni? Mo ní mo wà ókè, mo ti jẹun. Ó ní nǹkan mi tó fẹ́ gbà bẹ́ẹ̀ ni.
Kí la bá débi ọ̀rọ̀ insult báyìí? Why you insulting me?
Ọ̀nà wo ni mo gbà insult ẹ?
Hey, Malik.
Kí ni?
Malik, ó ti bẹ̀rẹ̀ o! Ó ti bẹ̀rẹ̀ o! Hey, hey, ó tún ti bẹ̀rẹ̀ wàhálà o!
Kí ni problem ẹ gan?
No, no, ọlọ́jọ́ lọ́dọ̀ àwọn girlfriend ẹ̀ ni àbí?
Ṣé o fẹ́ gbọ́ nìyẹn?
Yeah!
Ibẹ̀ ni mo lọ jẹun ni.
Ibẹ̀ ló ti lọ jẹun?
Bẹ́ẹ̀ni.
What do you mean by that? No, wọ́n lé ilé àti sọ fún mi lọ́jọ́ lọ́dọ̀ àwọn girlfriend ẹ̀. Are you sick? No, no, tí bá bẹ̀rẹ̀ sí wa ni mo ti ti pé wẹ̀rẹ̀ mi dé. Irú kí lélẹ́yìí?
Amina.
Yeah?
You slapped me? Ṣé o mọ̀ pẹ́lẹ́ kejì tó máa wúrúwà tó wù í ni? O sì fẹ́ sọ mí lẹ́nu ni. O fẹ́ sọ mí di ọkùnrin tí ó ná ìyàwó rẹ̀ ni. Tó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ sórí etí tó gbá yìí, èyí tó gbá yìí, tí hó yìí, tí hó yìí, láì ṣe ti ẹran tó dẹ. Wàláhì, ó kábàámọ̀ rẹ̀. Wà kábàámọ̀ rẹ̀.
Àkọjá òfin.
Oúnjẹ yìí wàá jẹ. Malik máa jọ ẹ lójú ọmọ kọ̀ọ̀kan. Bá fi rẹ́ ìwọ bá wò ó kéré wàá jẹ́.
Ó máa gbá mi létí.
Ó gbá létí, gbá létí kò mú gbá létí máa tó jẹ bẹ́ẹ̀ ni wàá jẹ́ lẹ́yìn.
Ṣé tí ẹran ni?
Ìjà ń bọ̀.
Èè, kí ni daddy ń pè mí sí? Hello, sir. Wa alaikum salam. Yes, sir. No, mi ti dé ọ́fíìsì but mo ti wà lọ́nà already. Sir? Ẹ fẹ́ rí mi? Ní báyìí báyìí. Mo ti wà lọ́nà ọ́fíìsì. Ẹ ti wà nílé mi kẹ̀. Ah. Oh. Okay, mo ti bọ́ sà, máa make U-turn láìpẹ́. Máa bá yín sìn, máa turn padà sí.
Ìjà ń bọ̀, ẹni ò mọ̀ ọ̀nà o, ṣóhun náà ń bèrè ọ̀nà, ẹni mọ̀ ọ̀nà wá ń kọ́ tí rìn nínú igbó, ẹni nọra ẹ̀ tó kú sẹ́kún.
Ṣé wọ́n wá bá ẹ̀yìn Abdulmalik sọ̀rọ̀ pé kò ní gbọ́ yóò?
Ah, Assalamu alaikum.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Abdulmalik, jókòó. Jókòó.
Ní pèsè pè mí pé pàjáwìrì ni, kódà mo ti fẹ́ dọ́fíìsì tán ìgbà tẹ́ ẹ sọ fún mi pé ń bọ̀ tẹ́lẹ̀, mo sáré tán padà ní.
Ẹ dákun, má bínú. Sórí ọ̀rọ̀ tó bá gba kánjúkánjú ń gbà mí, èèyàn fi slow slow sọ.
Tó wà.
Ìdí tí mo pè ọ́ nù. Ẹ̀yìn ìyàwó ẹ̀ òun ló sọ̀rọ̀ kan fún mi. Ó ní aáwọ̀ kan wà láàrin ẹ̀yin méjèèjì.
Mo sì fẹ́ sọ táwa sọ ń tùbí nùbí kọ́tàn síbẹ̀ ìdí tí mo gbé ọ̀nà.
Astagfirullah.
Astaghfirullah.
Láàrin mi àti Amina.
Bẹ́ẹ̀.
Aláìkùsí tó jọ.
Ṣé ti gbọ́, Alhaji? Ó ṣe máa parọ́ mọ́ mi nìyẹn o. Ṣé ti gbọ́? Ṣé gbọ́ rẹ̀ lẹ́nu ẹ̀?
Ẹ Amina, Amina, wọ́n ṣe sùúrù, ṣe sùúrù. Ẹ Abdulmalik, ìyàwó rẹ̀ ò ní rí kó sọ pé òun ò rí, kò sì ní rí bákan náà kó sọ pé òun ò sáláì rí. Ó fẹ́ kí n tí òun lẹ̀ kọ́ tán lè sọ síta. Ìwọ náà sọ tinú ẹ kínú ẹ ọmọ kí mi ó sì bá yẹ parí ẹ kí n máa lọ. Kó dúpẹ́.
Aláìmí àti ẹ ti kọjá ká máa fọ̀rọ̀ pamọ́ fún ara ìmọ̀ tó lè ní mo ṣe tó fi àròjọ káàkiri dé. Kódà èmi àti òní gbólóhùn aṣọ kankan sábà. Amina.
Allahu Akbar.
Malik, Malik, Malik.
Mo ń tẹ́ lóhùn.
Ẹ wo Alhaji, ṣé ní Malik tẹ̀ wọ yìí, ó ń ṣàgbèrè. Malik ń kọ́bìnrin. Ẹni máa wò bí Alhaji, gbogbo déédéé tóbìnrin ṣe fún ọkùnrin nínú ilé ni mo ṣe. Kò sí nǹkan tí Malik fẹ́ tí mi ò ṣe fún òun lélẹ̀ ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bá mi bí.
Ẹ Amina, ṣe sùúrù.
Ẹ Malik.
Ẹ̀yin Abdulmalik, ìyàwó ẹ ní òun ṣe sìnà.
Anakumullah.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ò fẹ́ ṣe nǹkan tí ó fi pẹ́ àlàyé tó ń ṣe kalẹ̀ ọ̀hún. Bóyá ohun tó ń wá rí ni títan ọmọbìnrin kan tèmi àti ẹ̀yọ́ ń ṣe wọléwọ̀de dé. Bóyá òun lórí tó fi wá wò pé ń ṣe sìnà.
Òun ṣe wọléwọ̀de pẹ̀lú obìnrin kan.
Èmi àti Bànẹ́ẹ̀tì kan la jọ ń ṣe wọléwọ̀de.
Obìnrin tó ò ṣe nìka ẹ̀ pẹ̀lú, tó sì tọrọ ẹ̀ ní sọlọ́kà lọ́wọ́ àwọn òbí rẹ̀. Ẹ dákun, kí ló wá fi yàtọ̀ sí déédéé sìnà tí mo sọ lẹ́ẹ̀kan? Látàkàrà fún sìnà tọ́lọ́run sọ. Ṣé Ọlọ́run ní ìyàwó tá a yàn lálẹ́? Kì í ṣe torí ara wa náà ni. Àlè yíyan ò dáa fa. Malik, pẹ́pẹ́ ọba róbìnrin tó wù wọ́n nínú ẹ̀tọ́ ẹ̀sìn Islam táyé mi mọ̀ tí wọ́n fúnra lára rẹ̀ mọ̀, owó mọ̀ wálé. Gẹ́gẹ́gẹ́ ká ṣe nìkan ìjẹ́ gbogbo ayé kọ́kọ́ wọn mọ̀. Ó dúró lọ.
Nìka ìbáwò.
Àbí kí ní kù lẹ́yìn pé èèyàn bá ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọ̀rẹ́bìnrin ta?
Ah, Alhaji, ẹ wò ó. Ah, ah, nìka ìkẹ́.
Ẹ̀yin nìkan náà nìkan. Àbí ṣé ìwọ ọgbọ̀n nínú Àlùkùránì pé mẹ́rin lọ́lọ́run wí?
Ah, Alhaji, èmi àti Malik àjọ ṣàdéhùn mẹ́.
Ẹ ṣé ẹ̀yin náà jọ ṣàdéhùn pé ọkàn ní òdùn mọ́?
Ah, bismillah, Alhaji kò lè work.
Ẹ èmi fúnra lára mi tó ń wò yìí, mẹ́rin mo fẹ́ fà. Mẹ́rin mo fẹ́. Bó ti ṣe ń lọ ohun tí ọba ní dúró ń bẹ̀ láṣẹ Ọlọ́run ọba wọ́n fẹ́ mẹ́rin sí ọ̀jẹ̀ mẹ́jọ. Orí mẹ́mẹ́mẹ́mẹ́ gbogbo ẹ̀ lọ.
Ẹ ẹ má bínú, ẹ má bínú, èmi ni mo ṣe mistake tí mo wá fẹjọ́ sùn.
Tó fẹjọ́ sọ alábòsí. Àbí?
Malik!
Àbí?
Malik!
Amina.
Ah! Mi ò bá rẹ̀ ọ́.
If I leave here, I'm going back to work, or maybe then I'll see you when I get back.
Ọgbọ́n Malik, Malik, ẹ ó jẹ má tán, ojú ti la ó, ojú ti la ó. Torí oní mẹ́mẹ́mẹ́ tèmi ń sọ lójú ìyàwó ẹ̀, mo fi ń dẹ́rù bá ní o. Bẹ́ẹ̀ mo sọ fún un. Ṣé wọ́n mọ̀ pé àwọn bàbá wa tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ mẹ́mẹ́mẹ́mẹ́ ńgbà kan, ojú ti là, àwọn èèyàn ti kàwé, civilization ti wà. Ṣé o mọ̀ pé bí èèyàn bá fẹ́ ìyàwó kan, wàhálà àti ìdààmú ẹyọ kan ni. Bó bá fẹ́ méjì, wàhálà àti ìdààmú méjì. Bó bá lọ sórí mẹ́ta, wàhálà àti ìdààmú mẹ́ta náà ni. Ẹ ṣé ìwọ fẹ́ wàhálà obìnrin ni?
Yeah.
Dákun, mo fi òsì jẹ́jẹ́, mo fi òsì jẹ́jẹ́. Tọ́gbọ́n, tọ́gbọ́n àlè.
John, this reminds me, àjọ̀dún àwọn èwe, àwọn ọmọ kéèké tó fẹ́ ṣe orin tí òun kọ́ wọn yẹn, please jẹ́ kí wọ́n expert lórí ẹ̀ because we must not fail. Yes.
Ẹ trust me, sir. Torí bí gbogbo last week la ti ń ṣe rehearsal tó yẹ pé àwọn ọmọ yẹn every evening ni wọ́n máa ń kó wọn jọ tó yẹ pé a máa ń ṣe rehearsal.
I trust you.
Tẹ́ bá rí àwọn ọmọ yẹn, wọ́n ti perfect, wọ́n ti mọ àwọn orin yẹn, wọ́n ò ní disappoint yín, sir.
John, èmi ló tún sọ yẹn fún. Gbogbo àni mo wá sójú window tí mo máa yọjú wò yìí. Ẹ̀yin ò ní mọ̀. Gbogbo ẹ̀ mo rí. So kò sí wàhálà. Ẹ ṣe ṣá make sure pé gbogbo ẹ lọ déédéé.
Ẹ bọ̀ daddy, ó ní nǹkan tí mo ti fẹ́ sọ fún yín o, ní ẹ̀rẹ́ ń bother mi gan.
Kí ni?
Torí ní last week Sunday ni mo rí àwọn ọmọ kan tó ń wo fóònù wọn, tí wọ́n wá pè mí, wọ́n ní kí n wá wo picture sister mi Mary ló wà lórí fóònù tó ń wọ hijab.
Yeah.
Wọ́n á wò pé ah, ṣó possible ṣá, ṣé kò possible? So ah, nǹkan tó ń sọ kiri nísìnyí pé sister Mary ti da Muslim o, pé wọ́n ti gbọ̀nà Islam lọ.
Do wípé Mary wọ hijab
Bẹ́ẹ̀ni sir.
nínú picture?
Bẹ́ẹ̀ni sir.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Gbọ́, Ṣé Mary tèmi bí nínú ìgbàgbọ́, tí mo bí nínú ìjọ, tí mo tọ́ nínú ìjọ, tí mo fi ọ̀nà Ọlọ́run tọ́, tó tún jẹ́ ìkan pàtàkì láàrin àwọn akọrin? Ah, ìwọ náà mọ ẹ̀gbọ́n tó ní pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. So fọkàn balẹ̀, mẹ́ta wọn lóhùn. Àti wípé secondly, tí wọ́n pé ní ayé tá a wà yìí, nǹkan tó bá ń da òun ni Sátánì máa ń lé kiri. Ibi tí òjíṣẹ́ Ọlọ́run tó bá ti ń ṣe déédéé, tó ń hùwà bí Ọlọ́run, tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn, tí gbogbo nǹkan tó ń sọ tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn á máa wá ṣubú ẹ̀. Ṣe ọ̀nà tó fẹ́ gbà nìyẹn, má dá wọn lóhùn.
Òótọ́ ni, òótọ́ ni, daddy. Èmi náà ti ro gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, but mo kàn gbúdọ̀ fi tó yín létí ká wà sure o, ká wà sure torí.
Ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi, bẹ̀ tí wọ́n má ṣe yọnu. Ẹ ìṣubú ni wọ́n ń wá, àwọn òde ní rí lórúkọ Jésù, so don't worry.
But evening service yẹn sir, ṣé ó sì máa hold, sir?
Ah, dandan nìyẹn, dandan ni, dandan ni, dandan ni. Yeah.
Ìṣẹ́ ti pa ọkàn nífẹ̀ẹ́ ń gbẹ́ tipátipá.
Bóró ni.
Wọ́n ní ká lóòrò kankan ṣe, ṣé o fẹ́ kó bẹ́ẹ̀ ṣeré ni?
Ó dáa pé nǹkan kan ṣe ẹ ṣá.
Ah, nǹkan ṣe mí báwo? Malik!
Kí ni problem ẹ?
Mo ní lọ́bì kankan. Ó lọ́bì kankan sẹ́.
O máa so mí mọ́lẹ̀ ni.
Ah, màá sọ mọ́lẹ̀ tó bá possible o.
O ṣọ́ ọ̀pọ̀ gbádùn ṣá.
Mo wà òkè.
Tí mo ní àwọn important things tí mo fẹ́ lọ ṣe.
Ah, Maliki. Ọkùnrin rere wo ló máa kúrò ní ẹ̀ ní alẹ́ Sátidé tó bá lóun ní kan gidi tó ń fẹ́ lọ ṣe? Sọ fún mi. Ah ah, ìwọ ní níbi kan tó fẹ́ lọ.
Alágbàkó ni ẹ o. Alágbàkó ni ẹ o. Torí mi ò mọ̀gbà tó di rádaràdà báyìí o. Ṣé nǹkan tí Islam kú ẹ, ṣé òun ló ń wù níwà yìí?
Malik, wo gbé Islam kò gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ṣé nínú Islam tí wọ́n sọ gangan, Islam ní pé ọkùnrin tí ó bá ní agbára láti fẹ́ ìyàwó méjì ní kó fẹ́. Ṣé o ti ṣe déédéé lọ́dọ̀ tèmi náà kó tó sọ pé o lọ propose obìnrin kan, obìnrin olórí burúkú táyé ò lè dá, tó lọ propose sí níta lọ? Ah, àwító wọ kan wá sọ pé ìwọ kan jáde, bó ló ń lọ?
Ok, Amina, Amina, mo fi Ọlọ́run àtànẹ́bí bẹ́ẹ̀. Wọn kọ́ alágbàkó ni ẹ, o kò fẹ́ kó àgbákò tí o fẹ́ kó ràn mí ni. Sórí lórí pípé, lórí pípé, kò dẹ̀ rọra dúró sẹ́gbẹ̀ẹ́ kan jẹ́jẹ́. Amina, tó o bá ṣe jura ẹ lọ, tí o bá ṣe jura ẹ lọ, tí o bá hùwà wèrè kan, Amina, máa lù ẹ́.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Tí n bá gbá ẹ létí, tí n bá gbá ẹ ní etí, wo wọ́n tẹsẹ̀ lébọ̀ kó tó gbọ́nà.
Olúwa ẹlẹ́dàá mi o, Olúwa ẹlẹ́dàá mi, Ọlọ́run tó dá mi sílé ayé, fún Malik ní agbára láti nà mí. Ọlọ́run fún mi ní agbára láti jẹ ìyà tí Malik fẹ́ fi jẹ mí, fún mi lágbára láti jẹ. Malik, ó yá, nà mí, mo ti ṣe tán.
Amina.
Gọ́bí.
Tí n bá rọ́ọ̀lù ẹ̀.
Malik, rọ́ọ̀lù mi.
Tí n bá rọ́ọ̀lù ẹ̀. Wàá pè tírélà kọlu ẹni. Amina.
Malik, rọ́ọ̀lù mi.
La ilaha illallah. Àdá sọ́jọ́. Ẹ wo bóyá ìdànù bíi pépà, ẹ wo nǹkan náà.
Malik! Ah! Ah! Malik!
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ̀yin Abdulmalik, ẹ sọ pé irọ́ ni gbogbo ọ̀rọ̀ tí ìyàwó ẹ̀ sọ lẹ̀, pé kò sóòótọ́ kankan mọ́.
Wàláhì, irọ́ ni.
Irọ́ ni fa.
Ah, nígbà tí mo ṣe pé mo gọ̀ sí làákàyè mi sọnù ni. Lọ́mọ tó jẹ́ pé mi ìríran àsàlátù tí wọ́n ti mọ̀. Ẹ̀sìn dùn lára ni o, ọ̀tọ̀ ní kéèyàn mọ̀ ṣe ìsìn ọ̀sán ní kẹ́sì dùn yàn lára, ẹ̀sìn dùn lára fá. Kódà ńgbà tí mo pàdé rẹ̀, mọ́ṣáláṣí láti pàdé.
Malik, ó gọ̀. Ah! Ó gọ̀. Olówó bá wò. Obìnrin ló sọ ẹ́ di báyìí. Ẹ́ Mary tó pé ẹ ní Mariam ló sọ ẹ́ di báyìí. Aláàjì, ẹ wọ́ mi ni. Ẹ wọ́ Aláàjì. Ṣé rí bí mo ṣe wà yìí ẹ̀, Instagram ni mo ń gbé ń sìn. Ibẹ̀ ni mo ti ń jẹun, ibẹ̀ ni mo ti ń mu. Kò lè jókòó! Aláàjì, kò lè jókòó, kò lè jókòó. Ẹ jẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Aláàjì, ẹ̀wọ̀n, kò lè jókòó. Tọkùnrin bá ti kúrò ní ọkùnrin gidi, ó ti jẹ́ ọkùnrin òṣì, Aláàjì, so kò lè jókòó. Ẹ wo ìgbà tí mo dé Instagram, Aláàjì, mo mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Bí ṣe wù mí, Aláàjì, Instagram ni mo ń gbé.
Ẹ dákun, ṣé ẹ̀yin ìwọ wá gbénú alukurani mọ́ lọ́sàn àti lóru ní ìsìn iná eré Instagram ló kù tó ń gbé?
Ẹ wo Aláàjì, sọmọ́nì ni.
Sọmọ́nì ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ ń dáṣọ ọgbà fúngbà.
Research tí mo ṣe lórí obìnrin yìí ló sọ bí di bí mo ṣe dà yìí. Ẹ wo Aláàjì, tí bá wo ìsàlẹ̀ ìsàlẹ̀ Instagram page ọmọ yìí, ẹ máa rò pé evangelist ni. In fact, orúkọ tó ń jẹ gan ni Mary Janet Okoye. Ẹ gbà mí, Ọlọ́run, ẹ gbà mí.
Òkó kí ló pé?
Okoye.
Láyé family máa wọn blessing.
Aláàjì, ọ̀rọ̀ tí mo sọ yìí ó ń dùn mí, ó ń dùn mí, ó ń ká mi lára o.
Dákun, Abdulmalik. Òkun ò ní wó ruru káwa ruru. Pẹ̀lẹ́ kùtù òun láfi yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ṣé ìwọ fúnra alára ẹ ó dá ọ lójú wípé n ti ń sọ yìí irọ́ ni, kì í ṣe pé ẹlẹ́sìn kejì lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀?
Ó lè jẹ́ bí ní Mariam tí mo mọ̀ dáadáa, mo mọ̀ mọ́ gidi ni, mo mọ̀ mọ́ gan nífa Mariam. Èmi mọ̀ kátàkátà támìnà ń sọ o, o tí à ń wá ọ̀nà tó fi bọmọ oúnjẹ níwájú Aláàjì, ó sì ń tanra rẹ ni.
Mariam, Mariam àbí Mary? Ó sọ tọrọ, Mariam àbí Mary?
Ọ̀dà ẹ, mo fi ọ ṣe nǹkan kan fún mi, dákun, mo fi ọ ṣe ìwádìí torí kò ní bójú mu. Kí ni ká ti gbọ́ pé ìwọ odidi ọmọ ṣéwù ọ̀wá ń lọ fẹ́ ọmọ ẹlẹ́sìn kejì? Ń bo ni ká ti kó ẹ́?
Àìwé ń ṣèwádìí rẹ̀ dáadáa.
Wàá ṣèwádìí, wàá ṣèwádìí, Malik.
Will you just shut your
Shut up what? Shut what?
Ṣé wọ́n gbé náà lọ́gbọ̀n ọ̀gá báyìí
Ẹ wọ alájẹjẹ ìsọ̀rọ̀. Wọ́n lè sọ ìkó tẹ̀mí sọ sí kò tó tọrọ. Tó yára obìnrin.
Ṣé ó lù mí ni?
Tí wọ́n lọ ni.
Níwájú sí òun náà ló ń pa.
Ṣé kí ni? Ṣé kí ni?
Ọlọ́ọ̀lọ́ọ̀lọ́ mọ́mà sí ọlágbà kí ọmọ.
Ẹ bá Malik sọ tọrọ. Ẹ bá sọ tọrọ.
Ẹ dákun fa, ẹ dákun fa, torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, lẹ́gẹ̀ẹ́sì wo lẹ́fẹ̀ẹ́ fẹ́?
Ah, mo sọ̀rọ̀, wọ́n sọ pé wọ́n fẹ́ find out. Kí ló fẹ́ find out?
Ẹ̀sọ́ ọ̀nà séwù ni.
Ẹ kọ́ kò sí wà lórí.
Ó lọ ṣéwù ni.
Ṣe sùúrù aya mi.
Nǹkan tó bá dà sí náà nìyẹn, tó lọ ṣéwù.
Ìyàwó mi, ṣe sùúrù.
Àfàrọ.
Gbà.
Ìjà ń bọ̀, ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú, ó má ti gbà ká gbọ́n níta. Torí ayélujára, ọ̀rọ̀ ìfẹ́ kìí ṣe tipá. Ọkàn nífẹ̀ẹ́ ń gbẹ́, tipátipá kọ́, ẹni máa gbọ́n bí ẹni sọ. Mi ò tí ì rí àkọjá òfin, àkọjá òfin. Jàmbá fún jàmbára.
Daddy, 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 ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́. Ah, ó dà pé ojú ń dùn mí rí. Daddy, ó dà pé gbogbo nǹkan táwọn èèyàn ń sọ máa jẹ. Ẹ wo, ṣé Mary nìyẹn? Wo nǹkan tí Mary wọ, Mary mà ló wọ ìjáàbù yìí. Ah, Daddy, ẹ wo.
No.
Owó ni. Ah, Daddy.
Mary?
Yes.
I can't believe it. Anyway, bá mi mú fóònù wa nulẹ̀.
Ok, mo ń bọ̀.
Bá mi mú fóònù.
Hey, Ọlọ́run jẹ́ kí mi gbọ́ rí.
Mary. Maria ọmọ tèmi.
Daddy.
Hello, Maria. Maria ya Jésù. Ṣàlàáfíà ni o. Ǹlẹ́, ṣé kò sí ìyọnu bẹ́ẹ̀? Níbo ló wà báyìí? Ọ̀dọ̀ rẹ̀. Ó dà. Mo fẹ́ rí ẹ ní kíákíá ni. Lénìí, lénìí. Ah, òní lè make ẹ lénìí. Ọ̀la ńkọ́? Ok, ọ̀la ò tí ì pẹ́ jù. No, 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 no. Kó má bàa sí wàhálà náà ni, kó má bàa sí ìyọnu ni. Jẹ́ kí n rí ẹ lọ́la. A máa retí ẹ. Take care. Ǹlẹ́, ó dàbọ̀. Ṣé, ó dàbọ̀.
Daddy, kí ló sọ?
Ó lóun wà lọ́dọ̀ ọ̀rẹ́ òun. Ó ní òun ò ní lè wá lónìí. Ó máa wá lọ́la.
Ó yá dé ni o.
Anyway, ó ní nǹkan tèmi ń rò ń pa ẹ̀. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Kò jẹ́ bẹ́ẹ̀, Daddy. Ìjáàbù.
Ẹ ṣá, ẹ jẹ́ ká máa wòye bọ̀ o. Àkọjá òfin. Jàmbá ta fún jàmbára o. Jàmbára o. Ẹni fẹ́ kú pàdé. Wọ́n pàdé ara wọn. Ẹ máa tó mọ̀ pé wọ́n pàdé ara wọn.
Maria, mo tún béèrè lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan sí i. Ta ló wà nínú fóònù yẹn? Àwòrán ta ló wà ńbẹ̀ tó wé hijab? Ṣé o gbọ́ nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ? Tó wọ hijab. Ìwọ ọmọ tí a bí nínú ìjọ, tá a tọ́ nínú ìjọ. Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi o.
Ṣé ẹ lè sọ̀rọ̀ àbí ẹ mọ̀ kán bá yín sọ̀rọ̀?
Ah, kí ló fa gbogbo rádaràda yẹn? Kí ló ṣẹlẹ̀? Ah, ah, ìjọ ò nìyẹn bẹ̀rẹ̀? Mi ò like ẹ o. Daddy sọ̀rọ̀, ìwọ náà sọ̀rọ̀, kí ló dé?
Àǹtí mi, etí wa ti kún níta, ẹ sọ̀rọ̀ náà. Ṣé bí ní daddy bá sọ̀rọ̀?
Ta ló fi picture yẹn wọ̀nyí, Daddy?
Stop that nonsense.
Don't ask question with question. In fact, it's an insult. Kí má tiẹ̀ jẹ́ bàbá ẹ, ẹni àgbàlagbà tó bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, o ò gbọ́dọ̀ tó fi ìbéèrè béèrè dáhùn ọ̀rọ̀ fún.
Sorry, sir.
Ta ló wà bẹ́ẹ̀?
Èmi mo wà ń bẹ̀, wọ́n propose sí mi.
Ó propose yẹ bóyá propose drama, ẹ̀ ń ṣe drama ni àbí ah dúró ńgbà tí torí kò yé mi, ṣé propose in drama àbí life?
Mi ò ṣe tíátà, wọ́n propose sí mi, ẹni yẹn fẹ́ fẹ́ mi, mo wá ti convert sí Muslim.
Láyé lójú ẹ̀mí mi kọ́, ìwọ Mary, Maria, ìyá Jésù tàbí sínú ìjọ.
Bẹ́ẹ̀ni.
Ó propose yẹ, ìwọ dẹ̀ nífẹ̀ẹ́, ó fẹ́ fẹ́, kò jọ. Kí ni mo sọ? Kò jọ.
Kò possible.
Kò possible. Maria, rethink, torí lójú ẹ̀mí mi kọ́. Rethink, rethink.
Ẹ fi wá lẹ̀ sínú Kristẹni, ẹ fẹ́ sá lọ Muslim rírọ̀.
Bẹ́ẹ̀ni.
Àjọ máa kú sínú Kristẹni yìí ni o.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ fẹ́ máa wọ̀ jab, ìjab. Báwo lẹ tiẹ̀ ṣe fẹ́ fà inú ìjab?
Mo mọ̀.
Ẹ sọ fún mi.
Wọ́n máa ní ẹ̀gbọ́n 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 ẹ̀gbọ́n. Àǹtí mi.
Wọ́n ń bọ̀ tún wí, ó lóun ò ní gbọ́ àfihàn ńlá kí n fẹ́. Wọ́n ń bò sí wí, ó
Daddy,
Mò ń gbọ́.
ṣe bí ẹni gọ̀ o.
ọ̀rọ̀ tí ẹ̀yin àti mọ́mí sọ lẹ́ẹ̀kan, ó kù díẹ̀ káàtó.
Àṣọ lọ́gbọ́n nínú àmọ̀ràn mi sí wọn
Excuse me, báwo?
Daddy, ẹ mọ̀ for how many years báyìí tó yẹ pé ẹ ti ń try láti keep the church together, kí wọ́n wá gbọ́ pé ọmọ yín convert sí Muslim.
o.
Lórí èyí tó sọ yẹn, ó lóun fẹ́ convert ọmọ yẹn sí Christian ni, and ó mọ̀ pé gẹ́gẹ́ bí ìfẹ́ tó bá ti lè rí yẹn ṣe, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Daddy, ẹ dẹ̀ believe wọn.
Why not?
Wọ́n sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́ fún yín ni. Àǹtí mi jẹ́ wọ́n máa ń parọ́, wọ́n máa ń parọ́ gan-an. Ẹ̀ẹ̀kan mọ̀ ni wọ́n máa ń parọ́.
Well, but tó bá ti ní ẹni tó ń fẹ́ fẹ́ nìyẹn, gbọ́dọ̀ bẹ́ẹ̀ pé kò sí nǹkan tá a lè ṣe sí.
Daddy, kò lè fẹ́ o, kò lè fẹ́. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n explain better fún yín. Ṣé ẹ rántí last time tí rumour ń fò kiri pé ẹ̀yin àti Dickiness Ajayi pé ẹjọ́ ń ní àfẹ́?
That was long time ago and it was just rumor. The entire deacons and elders wọ́n ti pè wá àti sọ̀rọ̀ yẹn àti rójútu ẹ̀.
Exactly, Daddy. After ìyẹn, wọ́n tún wá gbọ́n sìn pé ọmọ yín fẹ́ lọ fẹ́ Muslim. Ó máa borúkọ family wa jẹ́. Wọ́n máa ní pé you did not train your child in the way of the Lord. Ẹ dẹ̀ mọ̀ pé sister mi oníkebèkebè ni wọ́n. Ṣe mọ̀ pé wọ́n sá kúrò ní church last last ni. Ẹ kò ẹ ní sùúrù, ṣé ní gbogbo brother, Christian brother gbogbo àgbáyé, wọn ò rí kankan fẹ́ wá da Muslim brother ha.
Ó dẹ̀ tún rí yẹn sọ o. Ó tún rí yẹn sọ o.
Ẹ̀ṣẹ̀ ń ronú bíi tèmi náà bẹ́ẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ń ronú bíi tèmi because this is going to dent the image of the family. Ó máa ruin career tèmi gan as an assistant pastor. Ah, Daddy, ogun leléyìí o. Àti báwo wọ́n ṣe ń gbọ́ pé first born yín ó lọ ó convert fún Muslim àbó lọ fẹ́ Muslim? Second born yín náà, career yìí náà tún end as an assistant pastor.
I rebuke that in Jesus' name.
Daddy.
Ah, I rebuke it.
Daddy, the Bible says the violent take it by force. Ṣe rí, ẹ máa force sister mi ni o. Ẹ máa force wọn ni.
Àṣé wọ́n jọ ń tanra wọn ni. Àṣé wọ́n jọ ń tanra wọn ni. Ibi tá a padà já sí la ò mọ̀ o.
Malik, ó dẹ̀ try kò tiẹ̀ jókòó náà.
Mo ní mi ò jókòó. Mo wà ókè bí mo ṣe wà yìí.
Ó dẹ̀ jọ̀ọ́ má bínú sí mi, ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fà lọ bí mo náà bẹ̀rù.
Ó fa nábì bèmí. Ìwọ mẹ́ni tó ń jà nábì. Ó mọ̀ ṣe sí ẹ̀ ló ń parọ́. Why did you lie in the first place?
Don't know it's going to lead to this. I'm sorry, mi mọ̀ pé mi àti ẹ máa love ara wa báyìí, mi ò mọ̀. But does it matter if I was a Muslim or a Christian?
Who is talking about religion? Ta ló sọ̀rọ̀ nípa religion bí báyìí? Why did you lie is the question.
Malik.
Abẹ́rẹ́ ayé o, ó ti jájú wọn lọ́wọ́ àtọ̀tún àtòsí ṣẹ́rí ṣẹ́rí ibi tó ń bá já ṣẹ́rí ibi tó ń bá
Níta dé mi lè máa parọ́ fún yín nítòótọ́ tí mo ṣe wà yìí.
Kẹjọ máa
Christian ni mí.
Ha!
Pásítọ̀ làwọn parents mi.
Mariam.
Mary ló ń pè mí lé.
Ha!
Bó kí ni mo fẹ́ ṣe nígbà tí mo wọkọ̀ títí tí mi ò rí? Nígbà tó jẹ́ pé wọ́n sọ fún mi pé mo gbọ́dọ̀ fẹ́ Christian, mo gbọ́dọ̀ fẹ́ Christian. Èso kọ́ńtà ìgbà tí mo dẹ̀ rí Malik, mo dẹ̀ gbà fún, àbí kí ni kí n ṣe?
Ha! Ilé tó ṣe yìí ó kú díẹ̀ káàtó. Láyé mi, ó yẹ kí n ti fúnra lọ́jọ́ yẹn o. Nígbà tí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ Jùmọ̀tì lọ́jọ́ yẹn tó ti ní kí n yé ń jábọ̀, mo mọ̀ pé kò sí mùsùlùmí òdodo kan tí ò ní ní ìjábọ̀. Ìgbà yẹn ló yẹ kí n ti fúnra o.
Ìgbà tí mo dẹ̀ tẹ̀lé ẹ lọ sí jìmọ̀ àtijọ́ yẹn, mo dẹ̀ rí pé ó wà òkè. Ìgbà tó jẹ́ lọ́nkàn náà lájọ́ ń sìn. Kí ni kí n wá ṣe? Kó sọ kọ́ńtà, báwo ló yẹ fẹ́ kí n ṣe? Báwo ló yẹ fẹ́ kí n ṣe?
But Mariam, ṣó mo wí pé Uncle Malik tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ti máa rí, ṣé wọ́n ready àti the second wife ni?
Rukayat, má jẹ́ ń tàn ẹ́, mi ò mind. Mi ò mind láti di third wife, mi ò mind láti di fourth wife. Mo ṣe wà. Ṣé bí Kùránì yín náà ló sọ wípé mẹ́ẹ̀ lọ́lọ́run wí? Ọkùnrin lè fẹ́ as many wives as they want. Ẹ bọ ibo ló wà nínú Kùránì pé obìnrin ò lè fọkùnrin tó bá ti níyàwó nílé? Àbí ìgbà tèmi àti Malik ń fẹ́ra yìí, nínú tí ń ka Kùránì díẹ̀díẹ̀.
Lóòótọ́ ni Quran sọ wípé mẹ́rin Ọlọ́run wí, but kò kí ń ṣe irú ọ̀nà burúkú tí wọ́n gbé gbà yìí.
Torí ẹ̀ náà mo ṣe ní pé kí n sọ fún ẹ, lásìgbà tí Malik ti bínú lọ kúrò lọ́dọ̀ mi, kò gbé kọ́ mi mọ́. Wọ́n ní kí n tiẹ̀ wá bá ẹ, kó tiẹ̀ wá bá mi lọ bẹ̀ẹ́.
Kí mi lọ bá Uncle Malik, kí n sọ fún wọn pé ẹ má bínú o, Mariam tá a mọ̀ sí Mariam o, Mary ni o, irọ́ ló ń pa o, ọmọ pásítọ̀ ni o. Ókè, mo ti gbọ́.
Jabata fún jàmbára o, ẹni fẹ́ kú pàdé ní máa sí. Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta bílékeleke bá wà lọ́mọ.
Má bínú, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Mo kò ń ṣe pé mo mọ̀ọ́mọ̀ ṣe, ẹ̀rù ń bà mí láti sọ fún ẹ, mi mọ̀ bó ṣe máa fẹ́ ọ ni. Kò ṣe pé mo mean láti ọ̀tẹ̀ bọ̀bọ̀. I'm sorry.
Sorry ló dáràn lọ́wọ́ yín. Sorry yìí náà lè máa ń parọ́ mọ́. Okay, sorry ló justify your action, right?
I'm sorry I acted the way I acted, but I didn't mean it. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. It's because I love you. Mi ò dé fẹ́ kó fi mí sílẹ̀, mi dẹ̀ mọ́ mo fẹ́ explain fún ẹ.
Mary, oh, sorry, Mary. See, there is no, can't deny the fact that I love you too. Yes, I do, but my father would never, daddy mi ò lè ever gbà kí n fẹ́ ẹlẹ́sìn kejì.
Okay, mo ti made up mind. I'm ready to convert. Yes. Mo tètè ń lọ sí mosque náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. I'm ready. Tó bá yẹ pé nǹkan tó máa jẹ́ kí n wà pẹ̀lú ẹ̀ títí láéláé ni, I'm ready.
You sure you want to do this?
Yes, tó bá yẹ pé nǹkan tó máa fi jẹ́ kí n wà pẹ̀lú ẹ̀ nìyẹn, I'm ready.
Jabata fún jàǹbára o, ẹni fẹ́ kú pàdé ẹni máa sín. Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta bílékeleke bá wà lọ́mọ ẹ̀dá Ìjà ń bọ̀.
So, fi kan pé méjì. Wàláì, mo nífẹ̀ẹ́ Mariam, ó kọjá ẹ̀sìn.
Irọ́ ni, irú ìfẹ́ òṣì wo nìyẹn? Ìfẹ́ ìtàn burúkú wo ló ń sọ? Ẹ wo Alhaji, lára àwọn findings tí mo make, mo rí pé ọmọ Mary tó ń sọ yẹn, aṣẹ́wó onínàbì gidi lọmọ náà.
Ah ah, kí ló tó ń sọ kàtìkàtì báyìí? Nǹkan tó mọ̀ tó dẹ̀ ń sọ. Ok, tí o bá ní húbu ọmọ lẹ́mìí, kò ní ìdíkò bá tiẹ̀ jẹ́. Ah, ìfẹ́ rẹ̀ ló ń dè mí lá, húbu rẹ̀ ló ń pa mí bí ọtí. Mo ṣe wọ́n sì wù mí kí n fẹ́ ni ọmọ tó ti wò ó pé òun ó ṣe ẹ̀sìn.
Kódà ó ti ní òun jupa ju sẹ́lẹ̀, gbogbo nǹkan tóun bá fẹ́ mọ̀ nípa Islam òun ti ṣetán láti mọ̀. Ẹ jọ̀ọ́, kí ló tún wá kù?
Allahu Akbar kabira.
Aláàjì, mi ò lè gbà. Malik, máa wò mí dáadáa. Mi ò lè gbà. Nǹkan tí mi ò bá lè gbà, mi ò lè gbà nìyẹn. O ò lè fẹ́ ọmọbìnrin yìí o. O ò lè fẹ́ o. If you don't want my trouble, kò lè work. It won't work.
Ọ̀dà ká tiẹ̀ wá ní wípé ẹlẹ́sìn kejì náà ni ẹ̀yìn Aminat, má gbàgbé pé ọkọ ẹ ní ó ṣe tán láti yí padà sínú ẹ̀sìn Islam. Ṣé ìwọ wàá mọ̀ pé bọ́mọ ń bá wọ ẹ̀sìn Islam látara ọkọ ẹ ládàá tó lọ́wọ́ máa fún yín máa ṣe kéré ni.
Ẹ wo Aláàjì, pásítọ̀ ni bàbá ọmọ yìí. Bàbá ò lè gbà láíláí kọ́mọ yìí di Muslim. Kí ló ń sọ?
Ẹ lórí ọ̀rọ̀ yìí náà, ọmọ yan rí bọ́rọ́, ọmọ yan rí bọ́rọ́, ọmọ yan rí fèrè, kí ló ṣẹlẹ̀? Ṣé ó ju àfẹ́yàwó yìí náà lọ ni? Kí ló wà ń bẹ̀ tí o ti bẹ̀ kú fa? Ṣé nǹkan ni a máa di méjì kí ló bí yàn ni?
Níbo ló sọ ádàbẹ̀ sí? Ibo ló ju ìmọ̀?
Ọ̀gbẹ́ni gbádàbù dànù jàre, kí ló jẹ́ ádàbù? Kí ló kọ̀ mí gbẹ́ni gbogbo yẹn? Mo sọ pé ò lè fọ ọmọbìnrin kan, sọ pé kí ló sọ ádàbù kan sí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kó ju ádàbù.
Ẹgbẹ́ Alájí, ọmọ àjùnú ni o. Ah, ọmọ àjùnú ni, torí èmi ò bí mo ṣe wà yìí ẹ̀. Gbogbo ọkọ tí mo gbé sórí ìgàn máa sọ́dà tó rọ̀ ìbá máa bẹ̀rẹ̀. Tó bá máa bẹ̀rẹ̀, kò sí bẹ̀rẹ̀ o. Alájí, kò sí bẹ̀rẹ̀. Málíkì gan gbọ́, ó mọ̀ mí o. Ó mọ̀ mí o. Ẹ̀sìn ló sọ mí di nǹkan tí mo dà yìí o. Alájí, mi ò ní gbà o. Mi ò ní gbà o. Kí Malik fún ara ẹ̀ kó máa fetí ara ẹ̀ gbọ́. Ṣùgbọ́n àgbàyà burúkú ọkùnrin òṣì. Tó bá yá wá ní wọ́n ló dé o. Àmì náà wẹ̀rẹ̀ dé.
Níbo ló sọ ìmọ̀ àlẹ́ sí? Níbo ló sọ ìmọ̀ ìṣí ẹ sí? O sọ́nù àbí?
Whatever.
Pẹ̀lú bí mo ṣe tó ẹ tó nítorí obìnrin. Ah, subhanallah, ah, ya Rasulullah, kò sí bí ẹni.
Malik, Malik, dákun, ẹ̀yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ǹjẹ́ gbogbo ohun tó ní àwò lára obìnrin pátápátá ká tó fẹ́ sílé, ṣé gbogbo ẹ̀ ló wò lára Aminat kó tó fẹ́?
Gbogbo ẹ̀ pátápátá mo wò ní ìmọ̀ bí tó ti kan àgbákò àwọn àwà tó bẹ̀rẹ̀ sí wù sí.
Kó má lọ jẹ́ social media.
Àfàìmọ̀ kó má jẹ́ bẹ́ẹ̀.
Ah, social media ní ọjọ́.
Ah, summa billahi.
Wọ́n sì sọ, olórin kan sọ, ó ní social media bí ti ń da lérú bẹ́ẹ̀ ni ń tún àwọn nǹkan kan ṣe.
Hi.
Allahu Akbar.
Amina.
Alhaji, Allah Miriam ti lóyún.
Ẹ́, ó ṣe kí ni?
Ó ti lóyún.
Ah, ẹ lẹ́nu yóò sí jò ẹ̀yìn Abdulmalik.
No, àwa náà mo ṣẹ̀ṣẹ̀ find out ni.
Ẹ ó sì dá ọ lójú pé confirmation all right wa?
Kódà èmi àti dókítà jọ sọ̀rọ̀ lórí fóònù báyìí lọ́dọ̀ jẹ́ kó yé mi pé kò sí àní-àní ń bẹ, ó dúró síbẹ̀ ni.
Abdulmalik, ó ti yá jù. Àwọn yẹn kìíní tá à ń wí ọ̀pọ̀, kí ló dé? Ní ohun tó o sì mọ̀ pé káfìrí lọmọ tá à ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, káfìrí ni. Bó ní káfìrí ó sì wà lóyún fún ọ tó gbé káfìrí wọnú ilé tí ó mọ̀ sí ìyàwó lọ lọ́ọ̀dẹ̀ rẹ̀? Èmi ọ̀dà tó o sì wá tún mọ̀ pé bí ọba tiẹ̀ máa wá fẹ́ yóò ní mímọ̀ sí ìyàwó rẹ̀ nínú léyìí tí inú tí ò sì dùn sí ẹ ká tó wá sọ tèmi fúnra lára mi. Ọmọ ntàṣe rẹ̀ ó ti lóyún, a sì ní ní ọyọ́ torí a gbọ́dọ̀ lókun èèyàn lọ́rùn ẹni ọ̀dà jí obi ká mọ̀ pé ẹ̀jẹ̀ rẹ̀ wà níbì kan fàkàtì.
Ọ̀rọ̀ yìí kọjá òfin.
Ee kíni, ee kíni, ngbàngbàngbà tó ń ṣe ọmọ pé ee ni wọ́n padà kẹ́yìn rẹ̀.
Jábàtà fún jàǹbára ọ, ẹni fẹ́ kú padà ẹni máa sí. Ẹ máa tó mọ̀ ta bílékèlékè bá wà lọ́mọ ẹ̀dá.
Mary, ìwọ ti lóyún.
Ìjà ń bọ̀, ẹni ò mọ̀.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, o tún wá lọ lóyún fún ọmọkùnrin tí èmi ò fọwọ́ sí, tí ẹnì kankan nínú ẹbí ò fọwọ́ sí. Ha! Mary.
Àǹtí mi. Ṣé mo pẹ́ ṣe mi? Ẹ̀yin tẹ́ wá láti ilé onígbàgbọ́, ẹ lọ lóyún. To worsen the situation, àǹtí, ètò náà lóyún fún ẹni tí gbogbo family ò fọwọ́ kàn tó support. Tí mi nà bọ́ọ̀lù ń ṣe báyìí.
Mary,
Yes, Dad.
you are a disgrace to this family. Yes. Ẹni tẹ́mi ò fọwọ́ sí, tẹ́lẹ̀ kankan nínú ẹbí ò fọwọ́ sí, o tún pàpà lọ lóyún fún. You are a disgrace to this family. And nítorí pé wọ́n ṣe eléyìí, o lè mú mi dẹ́ṣẹ̀ o. Ìwọ kọ́ ló máa pa mí lẹ́kún. O ò lè pa mí lẹ́kún nítorí pé Jésù Kristi tí mò ń sìn ò pa mí lẹ́kún. Ọlọ́run mi ò pa mí lẹ́kún. Now, nítorí pé wọ́n ṣe eléyìí, Maria, you are delete.
You are deleted. You are evicted from this house. I don't want to see you again.
Please don't do it.
Stop it. Mi ò fẹ́ rí ẹ mọ́. Never in your life. I don't want to see you again.
Daddy, daddy, daddy. Àǹtí mi, àǹtí mi, mo sọ fún yín, mo sọ fún yín. Ìwà obìnrin lè wù yín, àǹtí mi. Báwo ló ṣe fẹ́ daddy?
Bọ̀bọ̀ Malik dájú ṣá. Wọ́n wá fi ẹ̀yin nìkan lẹ̀ sínú ilé yìí láti ọjọ́ yìí fún weeks.
For weeks mi ò tí ì rọ́kọ mi. Ó tiẹ̀ ti sú mi, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Wọ́n ṣe ti wá wọn lọ sọ́fíìsì ṣá.
Oh, Balkis, ọ́fíìsì ni mo máa ń rí zoom sí lójoojúmọ́. Mi ò rí Malik. Mo ti pé pé pé, kò gbé call mi. Ìgbà míì gan tó bá ti rí call mi, mo ṣọ̀pọ̀ máa ń switch off phone ẹ̀ ni.
Bọ̀bọ̀ Malik dájú ṣá. So wọ́n fi yín lẹ̀ sí ilé láti ọjọ́ yìí tó ní obìnrin. Ó ga o. But àǹtí, ṣé ẹ̀ mind kí n pè wọ́n lórí fóònù ṣá?
Wàá ṣe ètò tó yẹn fún mi.
Kí lẹ jẹ́ àǹtí mi fún?
Mo ṣe gan, mo dúpẹ́ o.
Tọ́pẹ́.
Wàá rọ́kọ tiẹ̀ o.
Àmín.
Ò ní fọ́kọ́ lọ́kọ o.
Àmín.
Àsìkò tó bá máa yàn báyìí, ọkọ tiẹ̀ ló máa yàn.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Mo ti fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Àǹtí, ṣé ẹ̀ mind kí n sọ fún wọn pé kán mú Sister Mary wálé, kán wá jẹ́ second wife?
Balkis, ṣújọ́ wèrè ni. No, o stupid ní irú ọ̀rọ̀ wo ló bá mi sọ yẹn náà? No, o lọ́pọlọ rárá ṣá. Irú kí nìyẹn náà? Irú rubbish wo nìyẹn? Ah, no, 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 ó sọ fún mi pé kémi gbà kọ́kọ́ mi pé obìnrin wá sínú ilé yìí. Ṣé wọ́n pẹ́ rárá mi ò lọ́pọlọ ni? Ah, irú kí nìyẹn? Má dá sọ̀rọ̀ mi o, má dá sọ̀rọ̀ mi mọ́ nílé ayé ẹ̀. Tó bá gbọ́ pé wọ́n sọ̀rọ̀ mi báyìí, àmì náà kò sáré kúrò ńbẹ̀ ni. Ṣó ti gbọ́? Ah, what rubbish.
Àǹtí, kí ló tẹ́ fi ń gbàdúrà lẹ́ẹ̀kan lẹ́tún fi ń ṣe pé?
Wọ́n jẹ́ kí n sọ̀kan fún ẹ, mo gbàdúrà fún ẹ lẹ́ẹ̀kan àbí? Gbogbo àdúrà tí mo gbà fún ẹ, mo ti gbà padà. Wà náà nínú ọkọ̀ tiẹ̀, ọkọ ọlọ́kọ ló máa fẹ́. Ah, kí ló kọ ẹ? Kí ló kọ ẹ lọ? Tó bá mọ̀ pé o ò lè bá mi dá sí ọ̀rọ̀ yìí, kó bá mi dá sí bí ọmọlúwàbí. Má dá sọ̀rọ̀ mi o, má dá sọ̀rọ̀ marriage mi o, mi ò gbádùn o, ó dẹ̀ mọ̀ mi o. Ẹ olóhùn ọba ṣàánú mi o, máa ṣàánú mi kẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, àǹtí, ẹ má
Mi ò bínú, jókòó, kì í kú ẹ bá ṣe máa ń dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó. Tó bá mọ̀, jẹ́ kí n sọ fún ẹ. O ò mọ bó ṣe máa ń dá sí ọ̀rọ̀ family. Tí yóò bá ti marry, tó bá fẹ́ advice wọn, ó ní bó ṣe máa gbé ọ̀rọ̀. Ó ní sọ pé kí ìyàwó kó lọ bá ọkọ ẹ̀, kọ́kọ́ ẹ̀ fẹ́ yàwó mi. What kind of nonsense is that?
Ẹ má bínú.
Ah, wọ́n lè kọ ẹ̀ ògbẹ́kọ́ ni, because ọkọ ọjọ́ kọ́ wọn bákan náà ni, ìwọ kò lẹ́kọ̀ọ́ ni.
Ẹ má bínú.
Rubbish. Ah, má bínú, òṣìwò.
So, ṣe rí ọ̀rọ̀ àǹtí ẹ̀ is, I don't know. Obìnrin wo ni ò ní fi ọkùnrin lọ́kàn balẹ̀ nínú ilé tó dẹ̀ máa expect pé kọkùnrin máa bọ̀ nínú ilé, àbí? It doesn't work that way.
Yeah, mo understand yín pé àwọn náà kì í ṣe pé bóyá àwọn náà ó wù wọ́n láti ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn. But torí ìfẹ́ tán ní sí yín náà ṣe ń ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé amọ̀wà fúnníwà ló ń jẹ́ pé ọ̀rẹ́ ń jọ̀rẹ́. Ẹ máa ní láti pity wọn náà ní kẹjọ kẹ wálé.
Mo understand.
Ẹ sì pẹ́ jù ń ta, ẹ jọ̀ọ́.
Mo mọ̀ pé love mi lóòótọ́, but man, I don't know, mi ò kàn fẹ́ nǹkan tó máa. No, okay, mo ti gbọ́. Nísìnyí tó dẹ̀ tí wọ́n ti wá sọ̀rọ̀, I will just, má worry, aláti ṣe mi á máa ti ṣàrẹ̀, I will just find a way. I just pray she listens and then she does. She ó ṣe nǹkan tó jẹ́ kó ṣe. No, no worry.
Alright, I really appreciate, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
No problem there.
Alright, ẹ ṣé gan ni. Ọlọ́run tún tẹ̀yìn náà ṣe o.
Yeah, me.
Ẹ ṣé gan ni.
Bless you, darling.
Jàǹbára o, ẹni fẹ́ kú pàdé ẹni máa sin. Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta. Bílékeleke bá wà nọmọ ẹ̀dá, ìjà ń bọ̀ ẹni ò mọ̀ náà.
Hello, àǹtí mi. Ẹ káàsán. Ẹ wo, ọkọ yín ṣẹ̀ṣẹ̀ já mi lẹ́ bus stop nísìnyí. Ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ẹ wò, gbogbo ń pín yẹn, receptionist ní káwọn máa wọ kíní kan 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 ṣe kíní. Irọ́ ni o, àwọn ló ní káwọn receptionist ní kẹ́ má jẹ́ kán rí wọn. Wọn ò fẹ́ rí yín ni, ẹ̀yin náà wọ́n lẹ ti máa ń pariwo jù. Ẹ ní sùúrù kẹ́ gbọ́ tèmi náà. Ah. Ẹ wò, tẹ bá mọ̀ pé nílò ilé yín, tẹ mọ̀ pé ṣì nílò ọkọ yín, advice tí máa fún yín ni wípé kẹ́ ẹ wá bẹ ṣe máa rí wọn, kẹ́ ẹ bẹ̀ wọ́n, ṣẹ gbọ́, kẹ́ ẹ bẹ̀ wọ́n.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣọ̀rọ̀ Mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ ìfẹ́ ni. A ní kẹ́ ẹ bẹ̀ wọ́n, ẹ lọ kẹ́ ẹ lọ bẹ̀ wọ́n. Tẹ́ bá ti fẹ́ lọ, ẹ ṣáà make sure wípé anybody ò mọ̀ pé ẹ̀ ń bọ̀. Ṣé ti gbọ́? Tó bá kọ wájú sí yín, kẹta. Tó bá kẹ̀yìn sí yín, kẹta. Tó bá kẹ̀yìn nìkan, kẹ́ tèrò ara yín pa. Mo sì sọ tèmi o. Kò sí wàhálà. Ṣé gbọ́? Ó dàbọ̀, ó dàbọ̀. Ṣé gbọ́?
Hello àǹtí mi. Àǹtí mi kò dáa láti jọ́ ẹ̀. Láti jọ́ tí dáàdì ti ń pè yín, ẹ̀jẹ̀ tí ń pè yín ègbé kọ́. Àǹtí mi, kí ló dé? Ṣé ọ̀rọ̀ tí dáàdì náà bá yín sọ ló jẹ́ di nǹkan tó yẹ pé ẹ̀jẹ̀ fi sá fún wọn báyìí? Àǹtí mi, tara yín náà ló bá yín sọ náà. Àǹtí mi, ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin tẹ wá láti ilé onígbàgbọ́ kí wọ́n sọ pé fẹ́ lọ fẹ́yàn nílé Muslim. Àǹtí mi, ẹ wò náà. Ṣé tó náà lè ṣe wá sọ pé ìfẹ́ wá? Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ rò ó dáadáa o. Ṣé ti gbọ́? Ok, àǹtí mi, mo expect ní ọjọ́ lè máa wá. Ok, alright. Àǹtí mi, ìṣá náà wá jẹ́ kó gbọ́. Tara àwọn náà lọ́kùn bá wọn sọ. Kó wá tún sọ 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 náà jẹ́ kó gbọ́.
Ó ti jájú wọn lọ́wọ́ àtọ̀tún àtòsí ṣẹ́rí ṣẹ́rí bí tán bá já ṣẹ́rí bí tán bá dẹ́ ó já lù wọn lọ́jọ́ kẹjọ máa rán ìgbẹ̀yìn náà ni sóhun máa láyé ẹ̀dá òwe. Àkọjá òfin, àkọjá òfin, jàmbára o, àkọjá òfin, ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀, ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kọ́sọ̀ Màlíkì, kí ni mo ṣe fún ẹ? Ṣàánú fún mi Màlíkì, dáríjì mi. Kò easy fún mi, kò easy fún obìnrin kókó ẹ kúrò lé, kò easy, ṣàánú fún mi Màlíkì.
Nígbà tọkùnrin náà fẹ́ ṣe àgbákò, ṣó máa dédé kúrò nílé ni? Àmọ́ tó bá ti jẹ́ ìṣòro lobìnrin tó gbé sílé, kó rọra kúrò nílé kó máa gbégbé ayé àtàlàáfíà. Àtẹ̀yìn ò fàgbákò fún rẹ̀, á kúrò nílé. Àwọn tó bá rí ẹ tó múra ń sìn, ò jáàbù ẹ, ó ti ẹ̀ mọ́ bọ́ ṣe ń we, tí wọ́n rí ẹ tán ni èèyàn tán, wọ́n sì mọ̀ pé ìran àgbákò oríṣiríṣi níbẹ̀ lára rẹ̀. Anyway, that's fine. Èmi ò fẹ́ ìṣòro fúnlé ayé mi ni, mo fẹ́ ìsinmi. Torí màá lọ látàárọ̀, màá dé lálẹ́, wàá dẹ̀ tún kó ṣòro bá mi. So kí wá ni mo fẹ́ máa dúró tí ẹnu lé sí? Àtọ́jọ́ tó ti dáwà sí tí ó gbádùn ayé ẹ̀, ṣé mi ló gbádùn ayé mi?
Mi ò gbádùn Màlíkì, mi ò gbádùn o Màlíkì, mi ò gbádùn.
Ó gbádùn.
Báwo mo ṣe fẹ́ gbádùn òsì ńlẹ̀ Màlíkì? Ó yá, ó yá. Tó ṣe ní
Kí lórí tí ó ní òyìn nǹkan tí mo bí ẹrù tó ti bá ẹ lára mu àbí kò bẹ́ ẹ lára mu?
Kí má bínú, má bínú, má bínú.
Dúró náà, ṣé mo ṣe nǹkan tó lòdì sẹ́sìn ni? Nígbà tí o ṣe pọpọ lọ ẹ lọ, Islam gbà mí láàyè, ó gbà mí láàyè kí n fẹ́ ẹyọ kan, méjì, mẹ́ta àbí mẹ́rin tó bá wù mí. Wọ́n dẹ̀ máa ṣe bí ẹni tó rí ẹ̀ gbóná.
Ó gbóná Màlíkì, ó gbóná, orí yẹn sì gbóná ti dá.
Sórí gbogbo eléyìí tó sọ ìkò bá mi mọ́, torí bí mo ṣe wà mo ti divorce lọ nínú ara mi. It is either kó gbà kí n ṣe nǹkan tí mo fẹ́, kó ní kálukú dẹ̀jọ́ máa gbé, àtiwọ́ àtìyàwó tó fẹ́ wọlé ẹ̀jọ́ máa gbé nígbé ayé àtàláfíà. Simple and short.
Màlíkì, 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 ṣàánú fún mi. Màlíkì.
Ṣé o ti gbà pé ẹjọ́ máa gbé láyọ̀ tí kò sí wàhálà?
Malik.
Ó kọ ó dá mi lóhùn, ó pè Mọ̀líkì. Ṣé Mọ̀líkì lásán nǹkan tí mo bí ẹni? Ó ti gbà bó gbà.
Má kú ọjà mi.
Ó mọ̀ pé
Màlíkì wá.
àwọn staffs wà ní dìde kúrò níbi mọ́tò, tó bá ti gbà kó pè mí àbí kó text message mi ní WhatsApp.
Kí ni nǹkan tá a máa ṣe báyìí? Gbogbo nǹkan tí mo wà lára obìnrin pátápátá ló wà lára ẹ̀. You can't disagree about the most beautiful thing that has ever happened to me. Tí mi bá gbọ́ ohùn ẹ lọ́jọ́ kan, ṣé ló máa dàbí ipò ayé fẹ́ parẹ́?
You are a Muslim, I'm a Christian. Wọ́n máa ń sọ wípé ìfẹ́ là kọjá òfin. Ṣé ìfẹ́ tiwa máa já kọjá òfin báyìí?
I really don't know what you're gonna do.
Ọ̀rọ̀ yìí kọjá òfin. Àkọjá òfin.
Jabata fún jàǹbára ọ, ẹni fẹ́ kú padà ẹni máa sí. Ẹ máa tó mọ̀ pé ẹ máa tó mọ̀ ta. Bílékeleke bá ń wá lọ́mọ ẹ̀dá, ìjà ń bọ̀. Ẹni ò mọ̀ ọ̀nà o, ṣóun náà ń bèrè ọ̀nà. Ẹni mọ̀ ọ̀nà wá ń kọ́. Fírìn nínú igbó ẹni nọra ẹ̀ tó bú sẹ́kún. Ṣó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá? Ẹ jẹ́ ká máa wòye bọ̀ o. Àkọjá òfin. Jàmbá ta fún jàmbára o. Jàmbára o. Ẹni fẹ́ kú padà ẹni Ẹ máa tó mọ̀ pé Bí lékeleke bá ń wá.
Wọ́n pàdé ara wọn. Wọ́n pàdé ara wọn. Ìjà ń bọ̀ o.
Ìjà ń bọ̀ o. Ìjà ń bọ̀ o. Ọ̀rọ̀ ilé ayé. Ó má ti gbà ká gbọ́n nínú. Ó má ti gbà ká gbọ́n níta. Torí ayélujára ọ̀rọ̀ ìfẹ́ kìí ṣe tipa. Ọkàn nífẹ̀ẹ́ ń gbẹ́ tipa.